Ojú Tóyìn Aimakhu ó lé ròdòròdò, bákan náà lomi ẹkún já bọ́ lójú rẹ̀ látàrí táwọn Yorùbá ní inú dídùn náà ní móríyá wá. Ṣe mọ̀ pé tó bá jẹ́ pé Tóyìn Aimakhu náà, tó bá jẹ́ pé kò dáa sáwọn òṣìṣẹ́ rẹ̀, ó ṣeé ṣe kó náà ò má rí irúfẹ́ tó rí lára wọn. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé Ọlọ́run ṣe lẹ́nìkan tó náà kó yàn mọ́ra, tó dáa sáwọn sọmọgbé rẹ̀, olólùfẹ́ rẹ̀, àwọn ọmọ tí ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀, àwọn náà dìde gidi gan. Wọ́n pàdé àpò pọ̀, wọ́n wá ṣe surprise package, banana package, wọ́n fi kí màmá fún ọjọ́ ìbí rẹ̀. N ta sọnù, ẹ jẹ́ á máa ṣe dáadáa torí pé àwọn tó bá kù wá kù náà ni yóò máa celebrate wa. Àbá òṣèré orí ìtàgé, àbá dúpẹ́ ọjọ́ ìbí gbé pàtàkì ó ṣe kókó. Àbá Tóyìn Aimakhu, àbá dúpẹ́ lórí ọjọ́ ìbí rẹ̀. Ẹ̀mí àsàmọ́dún ìyá rẹ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ó yẹ lọ sí comment section, ẹ tẹ happy birthday màmá rẹ̀. Tẹ́ bá ti wá tẹ happy birthday màmá rẹ̀ tán, kẹ́ wá share fídíò náà. Tẹ́ bá ti wá share fídíò, ẹ bá wa tẹ subscribe button. Ikú aya, ikú ọmọ kankan bẹ́ẹ̀ kò ní wọlé tọ̀ wá. Oṣù bàbàbà kò ní bà wá mẹ́rù lọ o.